Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Today, because wọ́n fi pé kò yẹ kọ́mọ yẹn máa kínú ẹ̀ dùn. Jòsí ló ní orí nǹkan kan ṣe sí ẹ ti get. Ah, inú mi dùn, inú mi dùn. Ẹ jẹ́ ń jó. Ọmọ òun mi wá sọ ọ́ mi ìdẹ́mọjó náà. Mo mọjó tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun mi kò mọjó mọ́ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo mọjó, mi kò kí n jó mọ́. Náírà ló gbọ́mọ fún mi, I am not a womanizer. Facebook yóò ń gbà ká máa kọrin ní mi bá play orin fún yín sí níwájú. Ah. Ṣé mo pé ó dàbí kẹ́kọ̀ọ́ jí kẹ́kọ̀ọ́ rí good news. Ah, inú mi dùn, inú mi dùn. Ọládélé William, good morning ma. Ah, nígbà tí gbogbo ẹ̀ tọ̀fù táwọn èèyàn máa ń para. Ọládélé William, ọmọ Ọládélé mi, ọmọ ọlá gbogbo yín, àwọn èèyàn máa para ni. Wọ́n ní ṣé Bàràpá lọ́ní kò kéré náà yẹ. Tọ́lá ní tí ó di tírátíra bẹ́ẹ̀ ni. Ṣé mo pé táwọn ọmọ bá ti wà lọ́lẹ́dẹ́ báyìí, gbogbo ẹ̀ máa hard díẹ̀. Táwọn ọmọ bá ti wà lọ́lẹ́dẹ́, life àwọn ọmọ là ń live. Ọmọ wo ni? Ṣe pé ní wàá ń dùn sí ìgbà kan, a máa ṣe ṣó báyìí, a máa ranjú ní àṣẹ àṣeyẹmọ àwọn ọlọ́ṣẹ̀ yẹn sìn àwọn. Ẹ jẹ́ ń gbọ́ nǹkan tí Adéníkẹ́ ń sọ. Ah, ẹ kú àdúró tí o, ẹ kú àdúró tí o. Ẹ̀yin kan wà mí lè gbàgbé yín. Ah, ẹ̀yin kan wà tẹ́ ẹ dúró tọmọdé genuinely, mi ò lè gbàgbé yín o. Tí nǹkan mi bá tún jáde, àtúnjọ máa ṣe ni. Jẹ́ ká ṣe dáadáa láyé, kò sí nǹkan kan, ká support nǹkan tó dáa. Ah, kò ní omi ṣe wá ń bọ́ síta báyìí. Jẹ́ nǹkan tí Níkẹ́ ń sọ.
Thank you. It is greed.
Greedy, greed. You are greedy. Lack of integrity.
Mo wá sọ fún Wùmí lẹ́yìn. Mo sọ fún family Wùmí, family bàbá Mohbad, bàbá Mohbad. Kò sí gbogbo tó bá dá 100 million fún yín sẹ̀. Ẹ ní gbé ní ayé náà pẹ̀lú ìkọ̀rùn lágbára náà.
Ṣé ọkàn wọn balẹ̀ sí?
Tí ẹ̀ bá mọ̀ nípa ikú Mohbad. Tí nǹkan tó bá mú àwa báyìí tí ikú Mohbad ń dùn wá. I suspended everything. Ìjẹta ni manager mi ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé mo ní a lot of training tó jẹ́ kí n ti ṣe tí mo ti ṣe. Ìgbọ́n máa strike mi. Ẹgbọ́n mi àbẹ́ dáhùn. A lot of things were suspended fún mi. Ṣé mo mọ bàbá Mohbad rí ni? Ṣé mo rí wọn rí ni? Tí o bá ṣe bàtẹ́yàn fẹ́ fún wọn mọ́tò, ta ṣe three-way call. Ṣé ibi tí mo respect bàbá yìí dé, bò kí n pè wọ́n directly, ẹ bá mi pè wọ́n pé ṣé mo pè wọ́n directly ni, because mo fẹ́ yẹ kó misunderstand wípé kọ́.
Iye ẹ̀gbọ́n ẹ̀ olè tó pẹ́ra ẹ̀ lẹ́gbọ́n ẹ̀ tó ń kọ́ yẹn.
Wọ́n ní ó ní Mr. Muyiwa ò family pẹ̀lú Mr. Lọ́ba o.
Ṣé rí?
Wọ́n dẹ̀ ń fi scam wa lórí social media.
Ìjọ tí Yèyé Kúdí sọ pé òun ṣe meeting pẹ̀lú bàbá Mohbad àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n dẹ̀ máa jẹ́ kó yé mi pé àwọn ò kí ń báyọ̀ kọ́kọ́ sọ pé ìtẹ̀ sọ pé kọ́ má báyọ̀ sọ̀rọ̀, ẹ lè báwọn tó ń support yín sọ̀rọ̀. Àti last week before New Year, ẹ̀mí yẹn kàn sọ pé kí n má gbé fóònù ọ̀kọ́ máa tó wà lamẹ́ríkà yẹn mọ́, because mo rí pé ó lè lòun náà.
Mr. Muyiwa, wọn lórí lè ní.
Ó lè lòun náà. Wọ́n fẹ́ gbá wa lórí social media ni. Kí ni bàbá lọ release album fún?
Ẹ bá ń bí wọn.
Ó fẹ́ fògbó ọmọ ẹ̀ lóko.
Ẹ o.
Kò dẹ̀ mẹ́pẹ́ kò kí ń work bẹ́ẹ̀. It doesn't work like that.
Abiola Bọ́ládélé.
Bàbá, ẹ jẹ́ kán Ṣẹlẹ̀ tẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n yín tẹjọ́ ń jalè kí platform yẹn, ẹ padà lọ bá.
Bọ́lá Danlẹ́. Good morning. Bàbá Lọ́ba, wọn ní olè lẹ́ ń jà kiri platform. Gbogbo ẹni máa analyse lọ́la. Gbogbo atrocities yín, Mr. Lọ́ba, lórí social media yìí. Ẹ mọ̀ pé ẹ máa juwọ́lẹ̀ fún wa. I need the justice fọmọ yín.
Kò tẹ́ni táàpù ògbó mi.
Ẹ bí pé gbogbo èèyàn lẹ lè pa lẹ́nu mọ́. Ẹ kì í learn how to respect people.
Màmá ẹ sábà sí lánàá. Màmá
Ẹ kàn máa ń fojú underrate èèyàn anyhow.
Gbogbo family yẹn ló jẹ kán tì mọ́lé.
Gbogbo wọn ni pátá.
Wọ́n ní Wùnmí mọ nǹkan tó pa ọkọ ẹ̀. Wùnmí mọ́ nǹkan tó bí mi sí Wùnmí nìyẹn. Mo ò hate Wùnmí. The fact pé ọkọ tó sọ pé o fẹ́ ní ṣùlọ tó náà lọ tọrọ ẹ̀, Wùnmí jẹ́ kí n dẹ̀ bọ́ọ̀sì gbogbo ẹ̀ lẹ́nu. Ẹ bá àti ṣe introduction, according to the court of law, you are not legally bound. Everything that Mohbad has is not yours until it is proven in the court of law.
Oh yes.
Ẹ bá mi kọ́ sí bíbá yìí, ẹ bá mi fún Naira Marley. Peradventure, Naira Marley, tí royalties Mohbad báyìí wà lọ́wọ́ Naira Marley, kí Naira Marley tó gbé royalties yẹn sílẹ̀, kó sọ fún mi pé kó sọ fún kó sọ fún mi kó lọ ṣe DNA.
How was the night?
Ìyẹn tí royalties báyìí wà lọ́wọ́ Naira Marley ni.
Olórí burúkú ni ẹ, UK.
Do that DNA.
Ṣé wọ́n ti níbi téèyàn ti fẹ́ gba nǹkan lọ́wọ́ yàn, property yẹn, tó máa ní kọ́kọ́ lọ ṣe DNA?
Wùmí máa ṣe DNA yẹn.
Okay.
Mo gbẹ́ kó sọ pé ó ti ń tà wọ́n sì sọ pé Kàrímọ́ tó jáde ìjẹta gan kó má jẹ́ pé ó ti wà níbi tó fẹ́ sá lọ gan Amẹ́ríkà. Wùmí, o ò tí ì ríbi tó ti extradite èèyàn padà wá sẹ́kọ̀ọ́. O ò tí ì rí. Wọ́n máa extradite lọ́kà. What is extradition? Tó bá gbé èèyàn láti ìlú kan lọ sí ìlú mi, tó bá sọ pé Wùmí jalè bíbá yìí sí Wùmí pa Mohbad, ó sá lọ sí Amẹ́ríkà, wọ́n á sọ fún àwọn Amẹ́ríkà pé wọ́n fẹ́ extradite ẹ padà wá sí Nàìjíríà. Ògbà àbò dáhùn mi lọ sọ fáwọn daft group ẹ, wàláì tó bá lọ sí Amẹ́ríkà yẹn, a máa competition, wọ́n á extradite ẹ padà wá sí Nàìjíríà. Wàá wá jẹ gbà yẹn kó bímọ fún bàbá Tinubu sẹ́. Mo sọ fún ẹ lẹ́yìn ni pẹ̀lú full chest mi, Wùmí. Mo sọ fún ẹ pẹ̀lú full chest mi ni wàá ṣe DNA, máa fún mi ṣe ẹ lọ́wọ́. Wùmí, mo kàn máa advice ẹ, má waste owó ẹ, má lọ fún settlement fún bàbá Mohbad. Tí bàbá Mohbad kan bá sọ pé òun ò fẹ́ ṣẹjọ́ mọ́, aláwa concerned citizen àfẹ́ ṣẹjọ́, afẹ́mọ́kú tó pa Mohbad, kíkú má bàa pa àwọn ọmọ wa ọkùnrin. Tí Mohbad yìí tó bá ṣe tó bá sweep it under the carpet, everybody in Nigeria, everybody in Nigeria, they will believe pé àwọn lè pa Ó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Bukky ló sọ bẹ́ẹ̀ o.
Wùmí, ibi tẹ́mi àti ẹ ti ní problem yẹn. I don't hate you. I don't know you. Kò gbọ́ta kó sọ fún wa.
Problem tí gbogbo wa ní pẹ̀lú Wùmí nìyẹn. Kò sí nǹkan kan tó ń fún Wùmí fi ṣẹ̀ wá nìyẹn.
I will come out and talk on your behalf. Honestly. Honestly. Nǹkan tí mo fi ń hámà ẹ lójoojúmọ́ nìyẹn because ohun nǹkan tó pa Mohbad ó dẹ̀ ń fi wá sínú ìdààmú. Tí n bá sùn, ẹnìkan máa ń send message sí mi, ká ní BJ ṣo máa ń sùn ṣá. Ẹ ti rí mi lórí WhatsApp, ẹ ti rí mi lórí Facebook. Mo ṣe pé mo lọ ń wo nǹkan, mi ì lè sùn ní. Ó fún mi concern pé kí lọmọ yìí lè ṣe, kí lọmọ yìí lè ṣe tó fi kúkú give báyìí.
Ó sọ wa.
Ṣé a máa sọ pé àwọn ẹbí ta tún gbẹ́kẹ̀lé, wọ́n tún ń dà wá ni, wọ́n tún ń pa wá ni? I am.
Confused. I am confused. Àtúwárí bàbá tó lóun dúró tí gbogbo wa rò wípé bàbá yìí a máa support ẹ̀ tá a máa rí justice, bàbá tó ti wá gbàbọ̀dè nítorí ìjẹkújẹ.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Bukky ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ wo gbogbo àwọn tó kówó sílẹ̀, mo sọ.
Ajá ò ń béèrè lọ́wọ́ pé kí ni problem mi lórí platform mi, orí pórí ẹ̀ ti kú.
We are going further.
Ọpọlọ ẹ̀ ti burú.
Baba Mohbad don't want justice. That auntie Angela Woods, she paid. She paid. Ipe we are still going to look for justice. She has done a lot. The same person that gave Baba Mohbad car. That lady is working tirelessly. Ẹni yóò ṣe kò ń ṣe American ni o, but Naija ni, but ó wá jẹ́ American, kò dé Naija rí. Ṣé o mọ Mohbad gidi? Ó lóun kọ̀ wá lórí YouTube ńjọ́ kan ni kíní ẹ̀kọ́ mọ̀ lòun ò pé kí ló
Ajia, come back tomorrow. I'm going to analyse everything tomorrow.
Ṣé nìyí mọ Mohbad rí ni? Àwa ń wá justice. Bàbá kan wá wà lẹ́yìn, ó ń cash out lórí gbogbo platform. Òun lẹ máa lọ, òun lẹ máa rí lórí Òun lẹ máa rí lórí TikTok.
Ẹ gbọ́.
Ẹni tó mọ ẹ kú, fóònù kan ni bàbá ń lò tẹ́lẹ̀. Bàbá ní bàbá ti ra second phone. Very greedy man. Ìyàwó tó wà ní ẹ̀ tó bá tọ́jú ọmọ dàgbà, fóònù lady yìí ò da. Wọ́n ní kí Mohbad tó kú ni woman yẹn ti ń bẹ Wùmí tó bá wọn bá Mohbad sọ̀rọ̀ kó ra fóònù. Wọn ò ra fóònù fún woman yẹn. Bàbá tún ti lọ ra fóònù míì. Wọ́n ní bó ṣe máa tẹ́ fóònù sọ́wọ́ ni.
Ó ti di ẹ ti sọ di star.
Ó máa blast orin ni. Bàbá máa blast orin ni.
Ṣe bẹ́ẹ̀ ti sọ di star.
Ó ti lọ gbàdúrà. Gbogbo ẹni mọ́mọ́ mo mú kàn ní má mo ní jẹ́ kí n fi bàbá ilẹ̀ kó free. Mo tún máa ń bá àǹtí yẹn jà ni. Bàbá ti lọ ra second phone. Wọ́n ní bó ṣe máa tẹ́ méjèèjì sọ́wọ́ ni. Ọmọ ọlọ́dún yẹra wọ́n mo ríro ẹ rí. Wọn ló máa tẹ sọ́wọ́ ni. Kẹwàá bí àdúrà, bàbá máa blast orin náà tẹ̀. Ó ti lọ ra bàbá ti lọ ra speaker ńlá, ó máa blast orin. Ibi tó ti lọ gbàdúrà, wọ́n ra face cap fún bàbá, wọ́n ra nose mask fún ipe ó ti di celebrity, ipe ó ti èèyàn táwọn èèyàn mọ̀ ni, pé kọ́ máa gbé picture ẹ̀ kiri pé wọ́n rí níbi àdúrà. Kò yé yín, because yàtọ̀ sí yàrá tó máa ń wà, ibi tó ti ń gbàdúrà yẹn, auditorium ni. Wọ́n ra face cap fún bàbá yìí, wọ́n ra nose mask fún pé kó tó bá fẹ́ rìn kiri inú compound yẹn, káwọn èèyàn má bàa máa ya fọ́tò àbí kọ́ máa distract ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi gbogbo yín? Bàbá ò lo face cap yẹn, kò lo nose mask yẹn, ó máa fẹ́ jẹ kiri inú ibi tó ti ń gbàdúrà yìí. Òun ni bàbá Mohbad. Wọ́n ní bàbá, wọ́n ní òun kan ti ń sáàgì. Gbogbo nǹkan tó mọ̀ ẹ́ ṣe ló fẹ́ ṣe, wọ́n ló ti ń sáàgì. Ó mà ṣe o, ó mà ṣe o. Bàbá, mo wá fẹ́ sọ fún yín lẹ́nu, lọ́dọ̀ bá pe orin lọ́nà yín sẹ́, ó jẹ́ kí Mohbad ti lift yín up sẹ́kẹ́ tí máa kọrin yìí. Mo sọ fún yín, mo ní you sing exactly like Bàbá Àrà. Ẹ lọ wo gbogbo àwọn tó ń kọrin bíi Bàbá Àrà, wọ́n rí ṣe bó tẹ̀ jẹ́ pé orin Bàbá Àrà nìkan ló ń kọ. Ṣùgbọ́n bàbá, ẹ mọ nǹkan táyé òfin ní gbọ́ òun yín, àfi tẹ bá support cause yẹn, kẹ wá true justice fọmọ yín, tí ò kì í ṣe justice pé mo fẹ́ pín ogún, tí ò kì í ṣe justice pé mo fẹ́ gba ilẹ̀. True justice pẹ̀lú kọ̀ọ̀kan, pẹ̀lú nùkọ́, ká rí lára yín pé ẹ fẹ́ ja justice fọmọ yín, tí ò ṣe justice ó lè.
Ọlá Glory, come back tomorrow. I will explain everything. Ẹ rí i pé Bukky gangan la láṣejù.
So bàbá ò ní Ẹ máa wo game tó ń play fún wa o.
Kò respect ara ẹ̀. Come back tomorrow. I will analyse everything tomorrow.
Ó ti gbé power of attorney. Ẹ lọ, gbogbo voice note yẹn wà, gbogbo fídíò yẹn wà nígbà yìí. Sorry, wọ́n record gbogbo.
I need to put together all the videos, all the evidence I have. I will
Nǹkan tó kọ lánàá wà bẹ́ẹ̀.
Ẹ rí i pé jẹ́jẹ́ ni mo jókòó, mi kì í tọ́jà.
Ṣé ní that boss ó lé.
Bossman ló ń sọ yẹn o.
Òun àti.
Láti 6 months ago ni Bukky ti pe bossman ní olè.
Wọ́n ti fún bàbá ní empty promises.
Èmi ò kì í ṣe Adénìkẹ́ èèyàn burúkú o.
Gbogbo ara mo ṣìṣe ń fi wá justice o, but ìwákíwá lèèyàn máa ń wá nǹkan tó sọnù.
Effort àwọn tó ń ṣiṣẹ́.
Tó bá di láàárọ̀ la 8 a.m., I will analyse everything.
Abẹ́ẹ̀gbọ́n mi. Náà kí mo fẹ́ fà lọ? Power of attorney, yes. Ẹ bá mi bèrè o. Power of attorney over what? Over gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni. Bàbá ò ní sèmọ́ sí. Bàbá ti sọ fẹ́ gbà pé anything tẹ́ bá fẹ́ bóun sọ, kẹ́ máa lọ bẹ́ẹ̀ bóun sọ. Ẹ̀gbọ́n
Bukky was telling the pure truth on this video, so nothing has to change.
Ẹ̀ tó nǹkan mọ́ ẹ̀gbọ́n tó sọ pé kò fún ẹni £1. Tó ní wọ́n Owó tí gbogbo ẹjọ́ ṣé ẹ̀gbọ́n Ṣé
Judith. I'm not going to block you now. Wait till tomorrow when I'm coming back here to analyze.
Amẹ́ríkà ṣé
You will see the reason why I'm doing this today.
Àní owó tó fẹ́
Ẹ kì í farabalẹ̀. Instead of you people to ask questions, ẹ máa like láti máa accuse èèyàn wrongly.
Fẹ́ lọ fi star.
Ẹ jẹ́ mọ̀ pé every unrighteousness is sin.
Èmi lẹ̀gbọ́n ẹ̀ pè ìpè 200,000 ní doctor fẹ́ gbà.
Judith.
I swear to
You don't respect yourself. You have forgotten this is my space.
Mi sọ pé mo ò ní fún wọn. Ọlọ́run, ṣé ẹ̀gbọ́n bàbá Mohbad tó sọ pé ó wà l'Amẹ́ríkà látọjọ́ ẹ̀, ẹjọ́, ṣé kò lè fún wọn ní 200,000?
Ẹ̀gbọ́n, just common ₦200,000, Mr. Muyiwa cannot give. He cannot. And they are stealing from us on social media.
Contribute o. Kí lẹ̀gbọ́n yín náà ṣọ́ máa bá wa dá sí?
Gbogbo owó tẹ̀ ń jí, tẹ̀ ń jalè lára àwọn èèyàn, ẹ̀ tún lè ná lára ẹ̀.
Fún wọn ní $1 láti
Ó rọ̀ yín lọ́rùn láti jalè, ẹ̀ lè ná.
Ó ní kò dà, kò fún wọn lówó kankan. Ó ní àwọn tiẹ̀ ní àǹtí kan nínú family àwọn.
Ṣé bá ṣe fẹ́ rí justice lélẹ̀?
Ipe gbogbo owó tó ń dá fáwọn.
When you based everything on money, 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 is this how we're going to get the justice?
Àwọn family yẹn ló wá fọwọ́ lálẹ́ fún.
It is not about the apology. Mr. Emma, I love your comment. Come back tomorrow. I will analyze everything tomorrow and I will tell you the reason why I'm doing this. I have kept quiet for a long time. Mi kì í tọ́yàn.
Kó tẹ̀ jẹ́ ni mo ní irú ọmọ yìí. Ọmọ tó fẹ́
The reason why they want to silence me.
Ọmọ tó fẹ́ là yín nínú ìṣẹ́.
They don't want me to be talking anymore. I will tell all of you tomorrow. This is just creating awareness since yesterday for you to know I'm coming back on Thursday to analyze this. Thursday to the 25th of July.
Kò possible. Meanwhile, ṣe ní Sunday tí
Èmi ò ṣe èèyàn burúkú, but I don't èèyàn burúkú.
Prophetess Kelly.
This is me.
Ìgbà tó máa
I can't deny it. I can't pretend.
Ìyàwó ẹ̀ Sí mi pé àwọn fẹ́ lọ gbàwẹ̀ lé ní pé oníṣẹ́ kan táwọn ń ṣe lè ṣe ọjọ́ 7 ni.
I can't.
Ṣé bàbá ti gbàgbé pé òun sọ fún àǹtí mi pé àwọn fẹ́ lọ kọrún church Prophetess Kelly? Ọwọ́ àwọ̀ silver jàrú. Ṣàgbẹ̀ lójú yóò.
Èébú tí Bukky bú bàbá nínú show yìí, tàbá kà á pé 1,000, just ọ̀rọ̀ kan ẹyọ kan ni mo sọ.
Jealousy ti wọ̀wọ́ bàbá yẹn. Kò sórin tó lè kọ láyè. Bàbá ó pípí ó pọ̀ pa o. Bàbá ó pípí ó pọ̀ pa o, ṣe fẹ́ fi pa wá ni. Ẹ ṣe dákọ̀ tí yín. Ẹ ṣe dákọ̀ tí yín kẹ máa tàṣì mọ́. Tó bá ṣe wọ́n ṣe poster náà, ẹ̀yà Mohbad sí. Do we have to know that? Bàbá, mo dẹ̀ tún sọ fún yín sí for the uptenth time. Èmi tẹ́ ń wọ̀ yìí, Olúwabùkọ́lá Jesse. Mo ò monetize page mi kankan. Mo gbọ́ táwọn olórí burúkú kan sọ lórí TikTok pé èmi gbowó lórí YouTube. Gbogbo YouTube tẹ́ ẹ̀ nígbà fi kọ orúkọ mi yẹn, èmi kọ́ ni mo ní. YouTube mi tí mo ní is just 50 followers. 50 followers péré ní YouTube mi. Mo ò ní YouTube mo lórí olórí burúkú kan tó ń sọ lórí TikTok pé èmi ní YouTube tí mo ti ń pawó. Èmi, ẹ lọ check gbogbo page mi, ẹ lè rí polówó kankan lórí gbogbo fídíò mi, àfẹ̀yí tó bá cut, àwọn tó dẹ̀ cut ẹ̀ nìyẹn. Bàbá, àdàbí tí bá fi yín make owó ẹyọ kan.
Àdàbí tèmi Adéníkẹ́ náà bá fi yín make owó, àdàbí tí mo bá ti fi jọ́ kan padà lórí òdodo, lórí justice, unless I have for one day turn my back against this justice, ní mi ní borí gbogbo yín.
So a gbọ́dọ̀ ṣe Ọmọ yóò ṣe fún yín kó tó kú. Nǹkan tọmọ yóò ṣe fún yín kó tó kú, owó tẹ̀ ẹ̀ rírí, bàbá, tí ẹ máa sọ fún àǹtí mi, ó máa wá sí ọ̀dọ̀ yín lọ́la. Etí inú tí ẹ bá ṣe account, ṣe máa kó public lówó tó ń gbà fún yín nígbà tí ẹ bá gbé síta, kẹtẹ̀lé lọ sí báǹkì, kí lọ statement fún mi. Mo fẹ́ fún àwọn tó dáwó ní accountability owó tó dá. Mo fẹ́ fún wọn.
Can you not listen to Bukky Jesse now?
This accountability is what is causing brouhaha on social media.
Ẹ now.
Bukky Jesse herself knew that accountability is very, very important.
It's very important.
She said it in January, 6 good months ago.
It's very important.
Now, because we are looking for, we are asking for accountability, they are using it against us.
Wọ́n gbọ́dọ̀ ṣe
I will never be anti-justice, Damimo. Come and hear the story tomorrow. The reason why they are painting me anti-justice, because they want the whole world to hate me, not to come to my platform, because they know I am about to expose all of them. They know I know the truth. I am about to expose all of them, and they are using Bukky Jesse to shut me up. They don't know my capacity. They don't know my worth. They don't know how thick my skin is. They believe everybody ló máa ń ràn fún ogun. Èmi arógun yọ̀ lèmi. Àríjà yọ̀, ẹ lọ bèrè lọ́wọ́ mi. Arógun yọ̀, àríjà tí n bá wà lórí òdodo, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ọ̀tá mi lè kú síbẹ̀. If I stand on the truth, because mo mọ̀ pé Bíbélì sọ pé òtítọ́ nìkan òun ló máa ń gbé orílẹ̀-èdè lékè. It's only your truth that can set you free in everything in this life. Gbogbo nǹkan tí èèyàn bá fi àgàbàgebè ṣe kò lè níláárí, kò lè láṣeyọrí.
Bẹ́ẹ̀ni.
Unless I have for one day turn my back against this justice for Mohbad. But tó bá jẹ́ pé even up till now, till tomorrow, tí mo dẹ̀ mọ̀ pé lọ́la Ọlọ́run ò ní tò mí sí àyè aburú.
Good morning, ma.
Thank you, Damimo. Ọlọ́run ò ní tò mí sí àyè aburú, but because they know the truth is coming from my side, they have done their possible best to buy me. They have sent many people into my life, but because God has prepared me for this journey, nǹkan tí mi ò ṣe fall into their trap nìyẹn, because ẹlẹ́ran ara ni mí. I will tell you everything tomorrow.
Bẹ́ẹ̀ni, that's Adenike, ma.
I will mention all their names, everything they have done on this social media. You will know who is bad, who is good tomorrow.
Bá ṣẹlẹ̀ pé owó public ni, ẹ lọ bá lọ́ọ̀yà Yorùbá Nation yín kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀. Owó public, èèyàn gbọ́dọ̀ ṣe accountability fún.
Ṣe gbọ́?
Tí ẹ bá ti tọwọ́ bó yẹn, nítorí wọ́n sọ fún mi bẹ́ẹ̀ ṣe náwó yá wọn lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀ di Father Christmas ládùúgbò.
Ṣẹ́rí.
Yeah, 8 a.m.
Yes.
Pàpà.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo lè wo bó ṣe máa convenient fún wa, màá ṣe update.
Sọ̀rọ̀ di Father Christmas kó ṣe accountability.
I will call you when I finish. Màá wo time tó máa convenient fún wa.
Dín nínú owó yẹn.
Kódà gan mo lè padà wá lálẹ́ lóru kí n ṣe mọ́jú kí n wá sùn lọ́la.
Ó sọ̀rọ̀ di Father Christmas ládùúgbò.
I will mention all their names.
Ó ń fi ọmọ ọlọ́mọ gbowó.
They have come in different forms to buy me.
Mohbad gbowó lòun wá justice fún Mohbad. Ṣé bọ́ ṣe ń wá justice?
Because wọ́n mọ̀ pé lórí òdodo ni mo wà.
Tí wọ́n bì.
Ó ní kíkójọ ẹ̀ ò kóra yín, ṣùgbọ́n ó fọ yín tútù.
Ẹ mọ̀ pé Jésù ò ṣe Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni o.
Jésù ń ṣọmọ òyìnbó.
Foreigner ni Jésù.
Àwọn bá read my lips.
Read my lips, you too, Bukky Jesse.
Màá dúró.
You will go back to this truth. I will make you to go back to this truth by fire, by force.
Màá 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 dàgbà darúgbó tì yín tí mo bá gbà fún ní justice.
Yes, ó máa padà sórí ọ̀rọ̀ yìí. Gbogbo ètò ìṣe fún wa ń ṣe òfégè ni. O ti kúrò lórí òtítọ́.
Fake ni. Bẹ́ẹ̀ni.
O ti kúrò lórí òdodo, Bukky.
Bẹ́ẹ̀ni.
You need to go back to that truth.
Ẹ lè imagine.
Ẹ kì í fẹ́ mọ téèyàn bá kàn ti ń remain pé bóyá èèyàn ń lo maturity lórí social media, ẹ má wò pé bóyá gbogbo èèyàn ní mugun, gbogbo èèyàn lẹ lè bully. Mo ti kọjá gbogbo yẹn.
Mi ti get wa, ò ní ṣe oríire. Get àwọn.
Omi ò get anybody.
Àti get yín.
Kò sẹ́nibody tó ṣòwò sẹ́nibody.
Mọ́wùmí ti get yín. Àwọn Mọ́wùmí what's up?
Inú wa ló ń da gbogbo everything láàmú.
Ọmọ mi ṣe fàájì.
No, don't worry, go chat.
It's people that are making money off this movement. Àwọn náà ń da gbogbo everything rú.
I told you that. Ẹ má worry. Tí bàbá àní bàbá yìí máa bọ́ta, ó máa ṣe public announcement pé àwọn ò ṣe justice mọ́.
Bàbá lọ́ba, nǹkan tẹ́ máa end up láti ṣe, àwa máa sún yín débẹ̀.
Ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni.
Èmi sọ yẹn fún yín sìn. Bàbá ẹ bá lọ sí Mohbad, a máa rí DNA yẹn ṣe.
Thank you, Tọ́pẹ́ Ògùnsànyà.
DNA náà.
Mo ṣì láwọn tó trust mi bí. Àìmọye èèyàn tó trust mi tó ń wò wá, but they don't want to comment.
You sell 18 karat Italian gold.
Nǹkan tó ní kálukú ń cover image mi and I respect them for that.
Patronize me.
Ilẹ̀ behind the camera lọ́ọ̀yà kan ṣẹ̀ṣẹ̀ gbà.
Wọ́n mo ti fẹ́ rówó. Oh.
Ẹ ti rí pé lọ́ọ̀yà lọ́ọ̀yà Yorùbá Nation ló
Àwọn patronize mi.
Èmi Adénìkẹ́, wò mí dáadáa o.
Bó ni mo ti fẹ́ rówó ra góòlù?
Orí òtítọ́ lèmi fẹ́ kú sí lọ́jọ́ ogbó.
Ẹ jọ̀dá la fẹ́ trust.
Kò sún, ó sún mi o.
Gbogbo èèyàn bà mí.
Thank you, friend.
Abíọ́dún Adébáyọ̀.
Èmi.
Ìwọ ló
Bó mo ti fẹ́ rówó ra góòlù mọ́ mi?
Bí mo ṣe lọ síbi iṣẹ́ ọ̀sẹ̀ 2 rí, mo mọ iye tó wà lákàntì mi. Thank you, Flame.
Ìwọ ló send fídíò pé Wùnmí threaten ẹ.
I love you too.
Àwọn adá àtàwọn Victoria, wọ́n dẹ̀ ṣe petition.
Ọlọ́run á ṣe mà, máa patronize yín tí n bá rówó.
Àbújá ló gbé petition yẹn lọ.
Lówó.
Bàbá dẹ̀ sọ pé òun ò lè arrest ìyàwó ọmọ òun. Ah!
Ó sùn wọ́n náà, ó gbẹnu tán. That is the end. Yeah, Ola Glory. I will take it easy. But sometimes when you need to speak, you speak up. Don't allow anybody to silence you. Don't allow anybody to shut you up. Don't allow anybody to make you derail.
Àbí Big Mama kẹ̀? Níbo?
They are pushing me. They want to make me. If you can't beat them, you join them. That is spoiling our Nigeria today.
Níbo lẹ ti rí Big Mama?
That makes Nigeria what it is today.
This is me o, Tọ́lá, níbo mo ti rí?
Wọ́n sún mi títí títí, wọ́n ti fòrò mi. Ẹ̀ mọ gbogbo nǹkan táwọn people yẹn ṣe fún mi lábẹ́. Wọ́n ti come spiritually. They came in persons. They have done everything they could to shut me up. But wọ́n á rí i pé àwọn ò rí ṣe. Wọ́n dẹ̀ rí i pé òtítọ́ ti fẹ́ máa jáde látọ̀dọ̀ mi. Wọ́n wá wò pé nǹkan táwọn fẹ́ ṣe ni pé káwọn rán Bukky Jesse àtàwọn cohort wọn lórí social media láti máa attack mi. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní paint mi anti-justice. Èmi ń sọ fún gbogbo, I'm telling all of you looking at me, watching me now, that I will never for one day turn my back against this justice movement. Till when we get the justice for this poor guy, I will never relent. No amount of their money, no amount of their threats, no amount of their bully can change me.
Which money? Who is giving you money? Who is giving you money? Ta ló máa fún ẹ lówó kókó wá join wa?
If I see any truth around Mr.
Ta ló fẹ́ wọ̀ ní?
Loba, I will come out and say it.
Ta ló fẹ́ wọ̀? Ta ló fẹ́ ẹ ní nínú lọ́dọ̀ anti-justice?
If I see around Wunmi, I will come back and say it. What they are doing, Mr.
Anti-justice kí ló fẹ́ wá ṣe ní àwọn anti-justice?
Aloba, why did Mr. Aloba form a team?
Yes, sir. Ẹ̀yin anti-justice pro max.
Why did Mr. Joseph Aloba form a team fighting against his own son, his own blood? Justice. We will touch everything tomorrow. But I will check my time and update on my Facebook and on TikTok when I'm going to do this live.
Ẹ fẹ́ kú, ẹ̀yin máa sùn.
If it takes me to come back tonight, I can, I will do it overnight.
Ìdá kí o máa ṣe nǹkan tí ò dáa, ìyẹn ní máa sùn. Èmi sínú mi ń dùn. Ọmọ mi ti ń ṣe dáadáa ní ìgboro ayé.
Thank you, wet. That is why lọ́jọ́ máa ń sọ pé ká lọ́rọ̀ láti gbọ́rọ̀ kó tó di pé a fi ẹ yára láti gbọ́rọ̀.
Ọmọ mi lọ party, inú mi dùn. Ní òkè.
Be quick to listening and have patience to respond. If you don't know me, you'll be thinking the way they are painting me anti-justice, anti-justice, because they believe they are the only one that have voice. Wọ́n believe pé àwọn nìkan làwọn ní ohùn. Just because 2,000 people are watching Bukky Jesse, Bukky Jesse will spoil your name and they still want you to keep quiet. God bless you, Ola Glory. Anywhere tẹ bá lọ, kó tó di pé ẹ comment àbí pé ẹ accuse èèyàn, ẹ make sure pé ẹ gbọ́ nǹkan tẹ́ni yẹn fẹ́ sọ. Just because they know the truth is coming from my side, they have done their possible best to buy me to their group.
Àbí wèrè làwọn lè òkè lọ́dọ̀ wọn yín lọ́dọ̀ Jòsí.
But just because I refused, and they are now painting me anti-justice all over social media, it is my name. Thank you. It is my name. It's my name, Adenike. I have every right to clear my own name from that mess on social media. And the time will tell. You will know who is Bukky Jesse, who is Adenike, who is Mr. Loba, who is Muyiwa, and all their cohorts. It's time. Everything in this life is time. But don't be quick to judge anybody. Bukky Jesse has been tormenting me for over 4 months now.
Even immediately they arrested Arifa, she started blogging me, abusing me, cursing me on her page.
Wùnmí kọ́ ìgbà wo ni Wùnmí torment ẹ tó ń ṣépè fún Wùnmí olóṣì ẹ̀rí bóyá rí.
I cut everything and I kept it.
Inú ẹ̀ ò dùn, olóṣì.
Èmi máa ń kọjá kí n tó jà ni. I don't just fight anyhow because I don't like you winning me. Ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn tó mọ̀ mí.
O láìkan win ẹ̀.
Bukky Jesse is no more a true sayer.
Mi sọ fún yín pé Mi sọ fún yín pé inú wọn ò dùn.
Ó ti derail. Ó ti kúrò lórí òtítọ́.
Ṣe rí bí wọ́n ṣe rí Wùnmí?
She was a truth sayer up till January 2024.
Wùnmí ọmọ. Ṣe rí fídíò Wùnmí yẹn, ó máa cause problem tó pọ̀ lẹ̀ o.
But after this show she did. No, she's no more saying the truth anymore.
Ó máa cause problem tó pọ̀ sílẹ̀.
Bukky Jesse is confusing the public.
Àwọn people wọ́n máa bú, wọ́n máa jà ìjà oríṣiríṣi lẹ́ẹ̀ máa rí sìn.
They call me Adenike, Papariano, Aries, Crush Queen, Yinka Ade, Andy, Sherman, Aristo, Anti-Justice, just because we are telling them the truth.
Fídíò Wùnmí yẹn.
And I will make the truth known to the whole world. Everybody that knows me, they have been sending messages. Hope your mental health is okay. Nothing do me. That means you don't know me. If I am doing anything and I'm on my truth path, wàláì mi ń rí yín. Tẹ́ bá pé 1 million máa dúró, ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Spiritually, tẹ́ bá fight mi máa dúró. Torí mo mọ èèwọ̀ tí Ọlọ́run fẹ́, mo mọ nǹkan tí Ọlọ́run fẹ́, mo mọ nǹkan tí ò fẹ́. Ṣe rí òdodo láyé yìí? Righteousness, your truth will take you anywhere in this life.
So òdodo ni wọ́n ń sọ Òdodo ni ó ń sọ tó ń bú Wùnmí tó ní
If I tell you my story, you'll be crying with me today. What makes me to want buy myself in 2022? About to, before God ministered to me, that go and do this, and He saved my life.
Nígbà tó fọkọ oríṣiríṣi.
And the prayer I keep praying to God every day, ni pé on this truth that I'm standing, that is making ways for me in this life, never make me depart from that truth.
Ó máa tell us your story.
Òtítọ́ máa fi ara hàn. Gbogbo irọ́ tẹ̀ ń pamọ́ mi, ẹ máa padà ṣẹ̀sín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú mi, it is better for you now not to abuse me or curse me, but rather make listening.
Mo ti bitter jù.
No, Wendy, let me read your comment. You said Baba Mohbad was doing nonsense back then. That's why Bukky Jesse did the show for him. Okay, tell me what has changed. Kí ni Baba Lọ́ba ti ṣe tó right nsìn?
Ẹ máa ṣe show fúnra yín bàjẹ́.
Kí ni Baba Lọ́ba ṣe tó right?
Wunmi.
The reason Bukky Jesse is doing what she's doing now, Bukky Jesse is trying to cover herself and the followers. Kò fẹ́ káwọn followers ẹ̀ wò pé bóyá òun ti di anti-justice because òun gbọ́gbọ́n mọ̀ pé nǹkan tóun ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, irọ́ lòun ń pa fún ayé. Bukky Jesse ti derail kúrò lórí òtítọ́. Bukky Jesse was only saying the truth in this video 6 months ago. Anything she's saying after then is pure lies. Okay, Baba now went to Brekete. Kí ni Baba, kí ni Brekete ti ṣe? Kí ni Brekete ti ṣe? Láyé yín, tẹ́ bá ti lé ayé yín wá, ẹni tó bá jókòó nílé ní ẹ ẹ filẹ̀ sáyé ẹ̀. Òótọ́, àjọ ń ṣe nǹkan kan náà kò mí pé kájọ ronú kankan náà because we did not form any group tó jẹ́ pé okay o, ẹ lọ síta. That is why we advise Mr. Loba to employ a PR, but he refused to do it because of the hanky-panky they are doing underneath. Bukky Jesse called me all sort of names. Fẹ́jíàns, ìwọ ló rò bóyá mo lulẹ̀, ìwọ gangan ló lulẹ̀, ìwọ gangan ló lulẹ̀. Baba never get PR for us and they are collecting money from the public for the PR. What are their legal teams doing rather than employing bloggers to be blogging whoever that want to reveal their truth, their secret, sorry. All what Mr. Loba's team, legal team are doing, they are employing people, bloggers. You will hear from Yeye Kudi. Yeye Kudi was once with them then, tomorrow. Adeola Àjọkẹ́, ó dàbí pé olórí burúkú ni wọ́n, ò ready láti wá gbọ́rọ̀.
Block ẹ.
Jẹ́ mute ẹ, mi ní block ẹ, torí mo ìfẹ́ kẹ́ gbọ́rọ̀. Mo fẹ́ káyé yín kó ní yípadà. Kí ni legal team Baba Mohbad, what have they done?
They did not do anything rather than employing bloggers to be blogging whoever that is going to reveal their secrets.
Ìkà ni ẹ́, ìkà.
Ẹ̀rí wọ́n ti wá kẹ́yìn wèrè jọ sórí social media. Ẹ̀yin ọmọ aláyé bàjẹ́, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ máa gbàdúrà káyé yín dá, ká bá yín fi ọ̀rọ̀ Mohbad tún Nàìjíríà ṣe, kẹ́ lò kúrò nínú oko ẹrú Sàgálà ìlú tẹ́ wà, kẹ́ padà sí Nàìjíríà, kẹ́ lọ́ máa gbádùn, torí Nàìjíríà better àwọn ìlú tẹ́ tí wọ́n ti ń mú yín lẹ́rú, ibi tó ti ń bá yín sùn, tó ti ń fẹ́ gbá fún yín lóúnjẹ láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. The member of the legal team that I know, I will reveal all their names here when I'm coming back.
Okay.
But I promise you tomorrow morning after my prayer, or if I need to change the time, I will tell you in the morning. Then you will come back, we sit down together and dialogue. I might not do it in the house. Mo lè lọ sí park, màá charge kí ló ti ń pè power bank mi. They want to paint me as a bad person so that people will not be coming to my platform to come and hear the truth. Yes, we shall know by your words, and your words shall set you free. Allow not the intruders to mix you up. No. They are making it to look like if you can't beat them like Nigeria, you join them. I don't want to join bad wagon.
You have already joined them.
Mo mọ nǹkan tí ẹ̀ṣẹ̀ jẹ́.
Ò ní bọ́m̀bẹ̀.
Ìjìyà ẹ̀ṣẹ̀ wà fún oníkálukú.
Secret court tó wà yẹn, òun ló jẹ́ kó máa ṣe wọ́n wọ́n.
Bukky Jesse, instead of you to repent, stay on that truth that you said you voiced out in January.
Ò ní bọ́m̀bẹ̀, ó dìgbà tó bá sọ gbà sí tó bá wà tó bá mọ̀.
O ò mọ bí iyì ẹ ṣe máa tó.
Ṣé fẹ́ wo bóyá ń sọ̀rọ̀?
Èrò crowd tó wà lẹ́yìn ẹ tó ń wò ẹ́ yẹn, òun ló wọ̀ ẹ́ lórí nítorí pé òun Ọlọ́run tó ń sìn.
Ẹ fẹ́ wo bóyá ń sọ̀rọ̀? Ṣé fẹ́ wo fídíò ẹ fẹ́ rí bóyá ń sọ̀rọ̀?
Èmi Adénìkẹ́ máa wàásù fún ilé ayé ayípadà.
Ẹ jẹ́ kí n gbé ẹ jẹ́ kí n
This life is not about crowd. Kí ló gbélé ayé ṣe? Ayé èèyàn wo ló tún ṣe? Ìwọ jókòó sórí platform ẹ níṣẹ́ kó máa fi tún ayé àwọn èèyàn ṣe. Mistake tó ti ṣe nígbèésí ayé ẹ, kó máa fi tún ilé ayé àwọn èèyàn ṣe. Ó dẹ̀ tún continue láti máa dẹ́ṣẹ̀ mẹ́ṣẹ̀, òfin ba ayé àwọn èèyàn jẹ́. Ó la inú ẹ sọ pé èmi Adéníkẹ́ send ìhòòhò mi sí Mr. Lọ́ba.
Ò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́. United Kingdom.
Ẹ mọ̀ pé ibi tẹ́nu dé. One woman was saying it yesterday that when Bukky Jesse did that show, she believed what Bukky Jesse said, and I did not see that show. My childhood friend sent the video to me from Nigeria for you to know ibi tí ọ̀rọ̀ máa ń dé. So it's my own name. I have to come out and clear my name. Gbogbo àṣírí tẹ̀ ń bò tí gbogbo ayé ò bá yín rí, èmi Adéníkà bá yín tú síta. Gbogbo ìgbà tí má dẹ̀ ti ń wá sórí show, màá máa play ẹ̀ fáwọn èèyàn kan máa gbọ́. Màá máa play ẹ̀ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe máa máa sọ nìyẹn. When it comes to your own turn, you know how to handle it. Do you know ibi tí ọ̀rẹ́ ni wọ́n ti dé? Go and look at YouTube. Go on YouTube. My picture is everywhere. And I'm so happy because I know it's because of my truth. You are promoting me, you don't know. The only way, the only reason why I can be afraid of what you are doing is when I'm not doing the right thing. I know I'm doing the right thing. I know I'm still standing on my truth. I know I'm still standing on the pure movement of justice for Mohbad. Whom shall I fear? No one.
Life ló wà o.
Gather you shall all gather. Ṣùgbọ́n wọ́n á run yín tútú. Nobody can stop me. Go and check Bukky Jesse's post that she has been doing for me for the past 4 months. Go and look at their comments. Àwọn àgbàyà, àwọn ìyá aláyé bàjẹ́, àwọn táyé wọn ti bàjẹ́, tún ayé wọn ti bàjẹ́ sílùú òyìnbó àti Sàgálà. Good morning, Abbas Bread. Ẹ kàn jókòó, ẹ kàn máa comment. One with God is majority. Ojú òtì yín wọ́n bíi gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Ẹ rí pé mi ò lérò, mi ì lérò lẹ́yìn. Mi ì sọ pé bóyá torí pé because I go to Papariano, I don't bring this to Papariano because I know mo tó yàrá mi gbé. I can stand up for myself anytime. I can stand up for myself anytime. Bukky Jesse, never in your life you will not make such mistake that you have made, because I have all proofs. Even if you take me to any court, màá kó gbogbo proofs mi tẹ̀lé ẹ̀.
You don't need to be spoiling your name just because you want to make your own name. Must you buy èèyàn jẹ́ before you become somebody in life? Bukky Jesse, that is exactly what you are doing. You want to step on people just to make name, just to stand up. It is not possible. What name did you build on social media? Ju pé sadist ni ẹ kó bá yéèyàn jẹ. You believe pé ìwọ nìkan ló lẹ́nu, ìwọ nìkan ló ta lẹ́nu, ìwọ nìkan ló mọ̀rọ̀ sọ. Ìwọ nìkan kọ́ ló mọ̀rọ̀ sọ. Jáde fún mi ní ìgbà 1 million times. I will be coming out for you now with proofs. Bukky Jesse, wojú tó bá ń ṣe wèrè ẹ lórí social media, mọ ibi tó máa ṣe sí. Èmi Adéníkẹ́ mi kì í bẹ̀rù arógun yọ ní mí. Not everything you hand over to God. Mohbad hand over everything to God. Where is he today? They won't allow him to go and rest under the 6 feet as well. Papa is suffering, rotting. Do you hear what Brekete said? Not everything. That is why God give us brain. He give us mouth. You have to reason with your brain. Act when you are supposed to act. Má jẹ́ kán pa ẹ́ kó tó dára ẹ lẹ́bi. Tẹ bá pé 1 million tèmi Adéníkẹ́ báyìí dúró lórí òdodo. Tẹ bá rò bóyá ẹ̀ ń borúkọ mi jẹ́ lórí YouTube. Gbogbo ibi tẹ́ ti borúkọ mi yẹ dé yẹn, wọ́n sì máa wá mi wá nígbà tó má mọ̀ pé olódodo ni mí. Nǹkan tí ò yé yín nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ẹnu mi ni máa fi kọ méje. Bukky Jesse, jáwọ́ lápò tí ó yọ.
Kó lọ gbómi lákaná.
Jáwọ́ lápò tí ó yọ, yé ba yé èèyàn jẹ́. Just because you want to make money, you want to make name, you want to make yourself relevant in the society. Wọ́n wò ẹ́ láwò sunkún, wọ́n wò ẹ́ láwò rẹ́rìn. Ìwọ nìkan mo mọ̀rọ̀ sọ, mo mọ̀rọ̀ sọ, mo mọ̀rọ̀ sọ. Ìwọ ló máa sọ̀rọ̀ sọ́ba, ìwọ ló máa sọ̀rọ̀ ní síjòyè, ìwọ ló máa sọ̀rọ̀ sí president, ìwọ ló máa rí Ìyábọ̀ Òjó, ìwọ ló máa rí Bọ́sẹ̀ Òjó, ìwọ ló máa rádùkẹ́ Òjó. Ìwọ dẹ̀ ló wọ̀ wọ́n jù. O kì í ronú. Gbogbo nǹkan tó bá ti láṣejù nínú ẹ̀tẹ́ ló máa ń bá dé last. Tó bá yẹ pé mo wà nínú Wunmi tìmí, Wunmi's team, tó bá ń ṣe léyìí fún mi kò.